Ìyábọ̀ Òjó náà mà ti fọgbà yànga. Ó ti sọ̀rọ̀ lórí nǹkan tó ṣẹlẹ̀ láàrin Tóyìn Abraham àti Fúnkẹ́ ọmọ Akíndélé, eyín ò níbi movie premiere rẹ̀ tó pè ní Return of Arinzo. Gbogbo àwọn ènìyàn ti sọ pé kí ni Ìyábọ̀ Òjó fẹ́ sọ sọ́rọ̀ yìí, torípò náà wà níbi tó ti jókòó títí Fúnkẹ́ Akíndélé tí ò fi dá Tóyìn Abraham lóhùn, tí í ṣeé ṣe wípé òun gangan mọ ohun tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì. Ó ti wá sọ̀rọ̀. Nǹkan méjì ló sọ. Ó sọ ìdí tóun ò fi lo Tóyìn Abraham sínú movie òun, èyí tó pè ní Return of Arinzo. Ẹ wá má lọ ibì kankan, ẹ ṣe ń ṣàlàyé kí n yànnàná gbogbo ohun tí Ìyábọ̀ Òjó tó sọ. Ó bẹ̀rẹ̀, ó bọ́ síkànnì ayélujára, ó kọ ọ́ bẹ́ẹ̀, kò ṣe fídíò, ó post ẹ̀ lọ́rọ̀ ni. Ẹ jẹ́ n kà fún yín kí n tú lédè àbínibí èdè Yorùbá. Ó ní, "For those of you mailing my character," ó ní fẹ́yìn tẹ́ ń sọ̀rọ̀, tẹ́ kàn ń sọ pé kí ni Ìyábọ̀ Òjó, character wo ló tiẹ̀ play, insulting me, tẹ́ ẹ̀ tún ń bú mi, and calling me unpredictable names, tẹ́ ń pè mí lórúkọ tí èṣe tèmi, this is for you. Ó lé léyìí fún yín ni o. Now, ó yá, ẹ jẹ́ n wá gbé yín débẹ̀. Ó ní, "I need to set this the record straight." Ó ní mo gbọ́dọ̀ yanjú eléyìí kí n dẹ̀ set it straight kó ń kálukú mọ n tó ṣẹlẹ̀. "This is the first time and last time I will be talking about anything like this." Ó lélẹ̀ ní ó jẹ́ ìgbà àkọ́kọ́ àti ìgbà kẹ́yìn tó ń mọ̀ sọ̀n tó kàn òun nípa ilé. Ó ní, "Fúnkẹ́ and I have been friends for the longest." Ó ní Fúnkẹ́ àtèmi òyìn Ìyábọ̀ Òjó, ọ̀rẹ́ ni wá fúngbà tó pẹ́, but there were time we fell out. Ó nígbà kan wà tíjà bẹ́ẹ̀lẹ̀ láàrin èmi àti Fúnkẹ́. Fault on both sides. Ó ní kì í ṣe pẹ́kì nìkan ló jẹ̀bi o, àwa méjèèjì náà la jọ jẹ̀bi. I once came online to drag Fúnkẹ́ because of Toyin's film. Ó nígbà kan tiẹ̀ wà tó ń gan bọ́ síkànnì ayélujára tó ń bá Fúnkẹ́, tó ń bàjà nítorí movie Tóyìn. That was a wrong move on my part. Ó ní ẹbí nù látọ̀dọ̀ tèmi gangan. Ẹ máa bá mi ká lọ o, kẹ́ ẹ máa decode ẹ̀ bí mo ṣe ń sọ. I should have handled it better. Ó ní ṣùgbọ́n kò yé mi, ó yẹ kí n mú kí n má bọ́ ta, kí n má drag Fúnkẹ́ ńgbà náà. Ẹ máa dé o, ẹ máa dé o. Ó ní Fúnkẹ́ and I later made up. Ìgbà tó yá, èmi àti Fúnkẹ́ a parí ìjà, and we address all our issue. Bákan náà, gbogbo issue tó wà láàrin wa, a parí and put them behind us. A dẹ̀ move on pé gbogbo n tó kúrẹ́gbẹ́ kúrẹ́gbẹ́ kó máa lọ. I try my very best to settle both of them. Ó ní tó wá ṣẹlẹ̀ níbi Return of Arinzo, ó ti wá fẹ́ máa sọ̀rọ̀. Ó ní gbogbo nǹkan ni mo ṣe níkàápá lọ́dọ̀ àwọn méjèèjì. Cry, mo sunkún, kneel down, mo tún kúnlẹ̀ bẹ̀bẹ̀, beg both parties to embrace peace. Mo kúnlẹ̀, mo bẹ̀ àwọn méjèèjì pé ẹ jẹ́ ká jẹ́ àlàáfíà jọba, which they both later did. Ìgbà yẹn nìyẹn o, àwọn méjèèjì wọ́n jẹ̀jẹ̀ kálàáfíà jọba. Reason you saw them a few months ago interacting with one another. Ẹ rí i pé clip kan jáde níbi táwọn méjèèjì tí wọ́n ti ń rẹ́rìn-ín, àṣé Ìyábọ̀ Òjó ló parí ìjà láàrin wọn. But there was a condition, ní condition kan wá wà o táwọn jọ fi lélẹ̀ láàrin ara wọn. No one was to shade online if any issue arose. Àwọn tí wàá jọ filẹ̀ láàrin ara wọn pé issue tó bá rí ó jẹ́, ẹnìkan kò gbọ́dọ̀ wá síkànnì ayélujára kó wá máa sọ̀rọ̀ ẹnìkejì láì dáa. Ó ní issue táwọn filẹ̀ láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta nù, àbí ká sọ pé láàrin àwọn méjèèjì lẹ́yìn ìgbà tí wọ́n parí ìjà ńgbà náà. They both promised to address it off camera. Wọ́n dẹ̀ ní kò sí wàhálà lábẹ́ aṣọ, àmọ́ sí àmọ́ parí ìjà tó bá ti ń ṣẹlẹ̀. But unfortunately, ó wá ní unfortunately o, December came. Mo sọ fún yín, mo ní tó fàjà ní eré December táwọn méjèèjì ṣe inú Behind the Scene àti Oversabi Aunty. Tóyìn made some complaint about her movie in the cinema. Ó ní December yẹn ní Tóyìn wá jáde tó mú àwọn ọ̀rọ̀ kan wá nípa movie rẹ̀, èyí Oversabi Aunty tó wọ sinimá, claiming some people or person was trying to sabotage her. Ẹ rí i pé fídíò tí mo fi hàn yín lánàá níbi tí Tóyìn ti ní wọ́n ti lọ sanwó, wọ́n fẹ́ bà fíìmù mi jẹ́. Ẹ máa bá mi ká lọ. Some fans pointed Accusing finger towards Funke. Ìgbà yẹn làwọn fans wá sọ pé Funke ní bá wí, pé Funke ló lọ sanwó fún Cinema Pointer láti bà fíìmù Tóyìn Abraham jẹ́. That spark up a fresh beef. Ìyẹn gan ló wá jájà míì lẹ̀. About the Return of Arinzo, ó wá tún fẹ́ address ẹlẹ́ẹ̀kejì. Ó ní Return of Arinzo, Tóyìn was supposed to be in it. Ó ní Tóyìn jẹ́ kan lára àwọn cast tó yẹ kó wà ń bẹ̀ látàrí pé ó wà ń bí Arinzo ti 2013 tí mo sọ fún yín, but she said she was exhausted. Ó lọ́wọ́ ọ̀hún dí bọ́yọ̀ òun náà ń ṣe movie míì lọ́wọ́, and she also had to travel. Ó sì ní láti travel wá níbi tó wà wá láti wá bó shoot movie Return of Arinzo, so she pull out last minute. Ó nígbà tó di ó kù díẹ̀ káwọn bẹ̀rẹ̀ lónìí, wo ọ̀rẹ́ mi àbí àǹtí mi Ìyábọ̀, kò lè ṣeé ṣe. I was upset. Ó dùn mí because it cost me a lot, torí pé ẹ mọ̀ pé tí èèyàn bá ti fi ẹnìkan sí cast eré, láti tún yọ ẹnìyẹn kúrò fẹlòmíì sí, iṣẹ́ ńlá ni. Ó ló dùn òun gan. To rewrite the story, ẹ̀yin náà wò, láti tún story náà kọ, but the show must go. Àá, ọmọbìnrin, nǹkan gbọ́dọ̀ máa lọ. We had a deadline to film if I wanted the Return of Arinzo to make 3rd of April. Ó ní táwọn bá fẹ́ kí movie náà jáde nígbà táwọn fẹ́ ó jáde, àfi káwọn tètè wá nǹkan ṣe sí lórí ọ̀rọ̀ Tóyìn tó lóun ò lè wá ṣe. She apologized. Ó ló sì bẹ̀bẹ̀, ọbẹ̀ òun pé àǹtí Ìyábọ̀, ẹ má bínú. We made up. Gbogbo ẹ̀ sì tán láàrin àwọn méjèèjì and the rest is history. Ẹ rí i pé àwọn èèyàn ti ń drag Ìyábọ̀ Òjó tẹ́lẹ̀ pé kí ló dé tí ò fi cast Tóyìn síbi Return of Arinzo. Ẹ rí i pé ó ti sọ ìdí. Ó ní ọwọ́ ẹ̀ dín gbà náà. Mo sọ fún yín, mo ní kò sí nǹkan kan láàrin wọn, ọwọ́ ẹ̀ dín ni. Ẹ jẹ́ á continue. Ó ní honestly, ó ní òótọ́ ni tí mò ń sọ, all this saddening me. Ó lélẹ̀ gan bà mí lọ́kàn jẹ́ because the sky is big enough for all. Ojú ọ̀run tẹyẹ fò láì farakanra. Kí la fẹ́ máa bára wa jà sí? I have tried my best. Ó ní mo ti gbìyànjú apá mi, mo ti sapá, mo ti sapá, mo ti sapá, but at this point, ó ní ní ilé ìta dé dúró yìí, I can't beg anyone anymore. Èmi go lè kúnlẹ̀ máa bẹ̀yàn mọ́. N tó ń kálukú bá fẹ́ ṣe kó ṣe é ń bẹ̀yàn. Please, ó wá ní ẹ jọ̀ọ́, you all should respect that. Ó ní n tí mo sọ yìí, òun lòfin kẹ́sì bá ń gbà bẹ́ẹ̀ kẹ́ respect ẹ̀. When both parties are ready, ó ní táwọn méjèèjì bá ti ready, they will make peace. Ó ní tí Fúnkẹ́ Akíndélé bá ti ready àti Tóyìn Abraham, àwọn méjèèjì wọ́n parí ìjà láàrin wọn. Ṣùgbọ́n kí n tún wá lọ máa bí ẹnìkan bí mo ṣe láàkọ́, ó ní ò lè ṣeé ṣe o, ń lè bẹ̀yàn mọ́ o. I love them both regardless. Ó ní àti Fúnkẹ́ àti Tóyìn, èèyàn mi ni wọ́n, mo sì tún nífẹ̀ẹ́ wọn. Kò sí nǹkan tí a lè sì jọ ṣe láàrin ara wọn. The Return of Arinzo will start showing in all cinema. Ó wá polówó fíìmù rẹ̀. Ẹ rí i pé mo sọ fún yín, mo ní wípé n tó dájà lẹ̀ nù December, eré December àwọn méjèèjì ló dájà lẹ̀. Ta ló wáá fẹ́ parí ìjà láàrin àwọn méjèèjì? Ẹ ṣe àfídíò kẹ́hìn èèyàn mọ tí Ìyábọ̀ Òjó sọ lórí ìjà tó ń ṣẹlẹ̀ láàrin Fúnkẹ́ Akíndélé àti Tóyìn Abraham. Yín tún máa rí yín ná.